Àwa náà ti ṣe bẹ́ẹ̀ rí nígbà kan rí, ní ọdún púpọ̀ sẹ́yìn rí, nígbà tó yí òye mi. Ṣùgbọ́n lọ́gán tó yẹ mi, mo ní no. Matthew 6:33, ó ní ẹ tètè kọ́ wá ìjọba ọ̀run àtòdodo rẹ̀, eléyìí tó kú láfikún. Ibẹ̀ ni mo ti jókòó pé òkè so nínú ministry, ká wá ìjọba ọ̀run náà, òkè eléyìí tó wá kù. Ibẹ̀ ni mo ti wá bẹ̀rẹ̀ sí ní wá ìjọba ọ̀run. Lọ́nà wo? Lọ́nà ìbẹ̀rù Ọlọ́run, ká fi ọmọ làkejì ṣe bóun ló sún mi dédi iṣẹ́, dédi foundation àrán yẹn lọ́wọ́. Mi ìkọ́lé fún yẹn rí láyé mi, ń ṣe nǹkan kan rí. N tí mo máa ń ṣe jù pé kí n fárúgbó rice, kí n fún ilé lágbájá rice, ká fún wọn lọ́wọ́ change tó wà lọ́wọ́ tèmi, n táwọn èèyàn bá fún mi. Bẹ́ẹ̀ mi ṣe bẹ̀rẹ̀ nìyẹn o, about 10, 9 years ago. Kò Facebook gan, mi ò tí ì ní page gan, account, Facebook account tí mi ní ju 3,000 friends lọ. Là ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́. Àwọn ìyá yẹn, àwọn ìyá lásàlà tó àdúgbò wa, kó wọn jọ, èlùbọ́ abọ́kọ̀ kan, torí èlùbọ́ wọn láàfún pẹ̀lú ₦500. Arúgbó mélòó? Arúgbó 20, arúgbó 30. Ohun tó bẹ̀rẹ̀ pé kínní ń lajú níbo adìpá wa náà ní page ṣẹ́mọ̀ sà, ẹ̀yìn yìí gan lọ́lọ́run lò tí kínní ìfìfẹ́jú. Tán bá ní yóò dá báyìí, máa nírọ́ ni. Tán bá ní Àgbàlá Gabriel yóò wá di. Èmi gan máa ń jókòó pé Olúwa, ń tá à ń tọrọ ni pé ṣọ́ọ̀ṣì ọmọ ìjọ díẹ̀ ká máa ṣe wẹ́rẹ́wẹ́rẹ́, eléyìí ti pọ̀ jù. Ah sà, ògo máa ń débi táyọ̀ jókòó pé Olúwa, kíní ti pọ̀ jù, kí ló dé? Níwájú Ọlọ́run àti ènìyàn, máa jókòó pé wọ́n ti kíní wa ariwo gbogbo ẹ̀, Àgbàlá Gabriel mi ṣé n tá à ń ṣe náà ló tó báyìí. Ìbí rice náà mo lọ pín ní àdúgbò kan. Ìbí mò ń bọ̀ látòrí òkè ní, that was 2020 kan ní mo látòrí òkè. Ìyá kan wọ́n ní ò tí ì jẹun, mo lè yálé. Olúwa ní kí n yálé ẹ̀, kò tí ì dà báyìí. Mo ẹ̀ṣẹ̀ ní page ní, kódà bóyá mo tí ní 3,000 followers, bóyá mo tí ní 3,000. Adè fáwọn ìyá yẹn 500. Ìyá yẹn mo mú 20,000 bọ̀, mo fẹ́ yẹn ₦5,000. Mo ní ìyá sáwọn tẹ́ tó fẹ́, sáwọn tó ti jẹun tó wà ń bí ìyá lọ́nkùn, ìyá ni wọ́n pọ̀, ó yẹ kó wọn jáde. 20,000 fún mi lórí òkè, torí mi kì í gbowó ní church bẹ́ẹ̀, church yẹn ṣà fún mi lówó ń dandan. 20,000 tí mo mú dé ọ̀dọ̀ àwọn ìyá yẹn, mo dẹ̀ ná tán. Àṣọ ọmọ tó wà lẹ́yìn mi, àṣọ òun ń ṣe kámẹ́rà, àṣọ òun kámẹ́rà àwọn èèyàn, àṣọ ń ṣe pa, àṣọ òun kámẹ́rà àwọn èèyàn. Kí kámẹ́rà tó ṣe lèmi kàn post. Bí mo ṣe post ẹ̀ làwọn èèyàn bá pè mí, "Ah daddy, ibi tẹ́ ẹ lọ yẹn, ẹ wá padà lọ o, torí àwọn rí pé bí ń pa àwọn ìyá yẹn gan o." Ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn o. Àtẹ̀ṣe ti pẹ́ o, bẹ̀tì ibi tó ti bẹ̀rẹ̀ sí ní expand nìyẹn. Wọ́n pè mí, "Hello, ah daddy, ẹ padà lọ síbẹ̀ yẹn o. Ah, àwọn rí pé àwọn èèyàn bíi mẹ́ta, bíi mẹ́rin, àwọn rí tẹ́ ẹ post nǹkan láàárọ̀, ẹ fáwọn èèyàn kan lówó nídàájí, wọn ẹ ń bọ̀ látòrí òkè, ó yá, ẹ padà lọ síbẹ̀." Wọ́n máa ń send owó, owó yẹn máa lọ bí 200,000. Ah, mi tiẹ̀ fẹ́ rírú ẹ̀ rí gan. N bá gbowó yẹn, ká padà lọ. Àwa fẹ́ ya picture mọ́, àwa ṣe live, àwa ṣe live. Live èèyàn mélòó ní wo live? Èèyàn mélòó? Èèyàn méje, mẹ́jọ, èèyàn márùn, mẹ́fà. A bá ṣe live. Bí ta ti wá ṣe live yẹn, ìyá kan jókòó lọ́ọ̀kan sábẹ́ ilé àlàpà. Ìyá yẹn ní fídíò mú lọ́ọ̀kan. Ìyá yẹn fídíò mú ìyá yẹn lọ́ọ̀kan. Àwọn èèyàn ò rí nǹkan rán mi mọ́, ìyá làwọn èèyàn rí. Ẹ̀bẹ̀ wọn fún mi lówó kí n lọ fáwọn ìyá arúgbó pé ẹ̀yin arúgbó yìí o, ní tí a wá ṣe láàárọ̀ àná, àwọn èèyàn tó ní ká wá fún yín sí o. Mo ti ń fáwọn ìyá yẹn lọ́wọ́. Èmi wá lọ́dọ̀ ìyá tó jókòó lábẹ́ àlàpà yẹn. Mo ní, "Màmá, ṣé ibi tẹ́ ń gbére?" Ẹ̀yin tẹ́ bá rántí case yẹn, ìyá yẹn jókòó lábẹ́ àlàpà. Ẹ̀yin tẹ́ bá rántí, ìyá yẹn ti kú sìn, ìyá yẹn ti kú sìn. Kọ́lọ̀ máa ń fòun rí kéya yẹn. Bá lọ bá yẹn, "Ìyá, ṣé ibi tẹ́ ń gbére? Kí ló dé? Mi rí lánàá tí mo wà." "Ọkọ ìyá mi, ibi ni mò ń gbé, kódà ọkọ mi ti kú." Mo ní, "Ìyá, eléyìí tátẹ́gùn bá fẹ́ yóò wò ó." Èmi kàn sọmọ kan pé mo ní ẹwẹ́ ẹgbà ẹgbẹ́ oúnjẹ má kò lọ́dọ̀ wọn. Àbá ẹ̀ ń di fídíò èyí tó tọ́ ẹ pé mi láyé mi bá wọn ní 500 viewers rí, débi pé màá ní 1,000 viewers. Ẹ mọ̀, viewers ni mò ń sọ pé bóyá ìgbà tá a ṣe tán ni mò ń sọ o, pé mi wo pé gbogbo fídíò tá a bá ń ṣe náà yẹn, tá a bá parí gbogbo ẹ̀, bóyá 200 viewers, 200 péré, kì í ṣe 1,000. Nígbà máa wo fídíò yẹn lálẹ́ yẹn, fídíò yẹn ti ń lọ 10,000 viewers. Mo ní yé, níbo mo ti ráwọn ilé 10,000 followers ti ń pọ̀. Àwọn èèyàn máa ń pè mí, "Hello sir, ìyá tẹ́ ẹ lọ bálẹ̀ kan yẹn gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, ah, ìyá àfẹ́ ṣe báyìí fún ẹ, lọ wọlé." Mo ní, "Ah, ẹ lọ wọlé bó?" Wọ́n ní ká lọ wò ó, ká lọ wò kẹ. Làbá lọ lé ya, làbá wọlé, à ń kọ́lé yẹn lọ́wọ́, nìyá yẹn kú. Ibi tí ilé ti bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n ti parí ilé yẹn. Ẹ̀yìn tó wá jẹ́ Tó jẹ́ àbúrò ọkọ ẹni yẹn àtàwọn ọmọ ìyá tó kù yẹn náà ń gbélé yẹn. Ilé yẹn wà lólúwo báyìí. Àti parí ilé yẹn, àparí gbogbo ẹ̀ náà, abala kan bíi mẹ́rin room, àtúkọ́ ṣọ́ọ̀bù, toilet lákọ́. Wọ́n gbé bẹ̀, wọ́n ń tajà ń bẹ̀ báyìí. Òun ló wá bẹ̀rẹ̀. Ògo ni fún Jésù lókè ọ̀run.
Hallelujah.
Kí ni mò ń sọ ni pé mi ì mọ̀ pé yóò dà báyìí. Màmá ṣàmì o, ohun tó rò ní rere, ohun tó rò ní àánú, ohun tó rò ní ìrànlọ́wọ́ yóò jàlú ọ lójijì. Ẹ ṣàmì, yóò jàlú ọ lójijì. I never knew you will honor me this way. I never know you will honor me this way, Daddy. I never knew you will honor me this way. Honor me this way. Thank you, Jesus. Ebube mo bọ́ọ̀nù sí máa kọrin Ibo náà. Chineke mee m unana no ibiri sebudebe unaga sigida ọlọmọdé ń sèdè sọ. Ẹ̀yin ibẹ̀ má bínú, ó kọ̀ wò mí kí n sọ ni. Ìṣàgà àdúgẹ̀dẹ̀ ìmọ̀nà sídìí àbàdà ìṣàgà dídìdì. I never knew you honor me this way. Mi ò mọ̀, I never knew. I don't know. Àṣẹ yóò di nǹkan àgbáyé. Àṣẹ Ọlọ́run ń wò mí láti gbà mo ti ń ṣe ní 10 years ago, 10, 9 years ago. Èmi ò mí rẹ́ ní dáwọ́ ńgbà yẹn. Owó ọrẹ ṣọ́ọ̀ṣì 2,000 tá a bá pa ní màá fi rèlùbọ́ abọ́ méjì tí màá ha. I don't know. Mo dẹ̀ sì ń lùlù díẹ̀ torí mo máa ń lùlù. Ngbà mo bẹ̀rẹ̀ sẹ́rànṣẹ́, mo tún ń lùlù díẹ̀ díẹ̀, màá tún ká owó yẹn pọ̀. Ògo ni fún Jésù lónìí. Ògo ni fún Jésù lónìí. Ògo ni fún Jésù lónìí. Gbogbo ẹni tó ń gbọ́ mi, ìràwọ̀ rí ó tàn, ayé rí ó lóyin, ayé rí ó ládùn, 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 ayé rí ó lóyin. Ìròyìn ayọ̀ ká tó sọdún ó wọlé ẹ o. Ẹ wá wo, Olúwa sọ kinní kan fún mi, ó dẹ̀ ń sọ fáwọn tó rán sí mi ẹ̀ ní kíni. Olúwa ní àti ìbẹ̀rẹ̀. Mo wá jókòó, mo ní, Olúwa, pẹ̀lú gbogbo ilé. Olúwa ní, ìránṣẹ́ mi, mi ò tí bẹ̀rẹ̀. Ah, Olúwa ní tí n bá bẹ̀rẹ̀, àyà rẹ̀ ó já. Olúwa ní tí n bá bẹ̀rẹ̀, àyà rẹ̀ ó já. Mo ní, ah, Olúwa, ó ti bẹ̀rẹ̀. Ó ní no, mi ò tí bẹ̀rẹ̀, mi ò tí bẹ̀rẹ̀. Ó ní ṣùgbọ́n wo bí ìfẹ́ mi, ìfẹ́ rẹ nínú mi, jẹ́ kó máa tẹ̀síwájú. Ìfẹ́ tí mo ní sí iṣẹ́ òun Ọlọ́run, ó ní kí n jẹ́ kó máa tẹ̀síwájú. Ó lóun ò tí bẹ̀rẹ̀, and I stick to God's word tó lóun ò tí bẹ̀rẹ̀. Ní ìmọ̀ bóyá ẹnìkan lè ṣàmì bí.
Àmín Jésù.
Ohun tí wọ́n rò pé kò ṣeé ṣe yẹn, lójijì Olúwa mi kò ṣe fún ọ.
Àmín Jésù.
Ẹ wá wo òun la wá ń ṣe láti gbà yẹn, kọ́lé fún yẹn, àwa ń kọ́lé fún yẹn, ó wá dàbí ìrọ̀rùn. Kíní kan wá máa ń ṣẹlẹ̀ tó máa ń yà mí lẹ́nu. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa náà, tá a bá ti dé, Ọlọ́run yìí lágbára o. Tí Ọlọ́run bá ní ìran sí èèyàn, yóò mú àwọn àtìrán lẹ́yìn tí. Tọ́lọ́run bá ní ìran sí èèyàn, màmá máa gbọ́ mi o, mo mọ̀ pé òun dáná lọ́wọ́, mo mọ̀ pé òun dáná lọ́wọ́, gbọ́ mi. Tọ́lọ́run bá ní ìran sí èèyàn, if God has a vision for someone, Ọlọ́run á fi àwọn àti ìran lẹ́yìn, yóò fi tì í. Ọlọ́run mọ ohun tó ń ṣe. Ọlọ́run mọ ohun tó ń ṣe. Our God is an unquestionable God. Ó mọ ohun tó ń ṣe. Yóò fi àwọn àtìran lẹ́yìn, àwọn tí wọ́n understand vision, yóò fi tì wọ́n. Mo kàn jókòó lọ́sàn-án, mo ní ẹ wá, ẹ tiẹ̀ lọ kàyé létí Ọlọ́run ti kọ́ fáwọn èèyàn. Sitting down, mo ti ń ka 12, 13, 14, 15 lẹ́nu ọdún yìí. Ilé láìsí pọ́n rent ilé 30,000 and sọ̀rọ̀ millions of naira, and sọ̀rọ̀ millions of naira. Mo ní ẹ jókòó, aláìsàn wo náà ti gbé débí tó ti rí ìtúsílẹ̀ nípa ẹ̀mí àti nípa tara? Àlè kà mọ́, àlè kà mọ́. Aláìsàn tọ́lọ́run ti ṣe fún. Ògo ni fún Jésù.
Hallelujah.
Ògo ni fún Jésù.
Hallelujah.
Ẹni bá ṣàmì, ìran tiẹ̀ náà ó ṣẹ láyé. Ẹ wo ẹ̀yin Àgbàlá Gabriel Apostolic Church members online, ẹ̀yin Àgbàlá Gabriel Foundation, àti ìbẹ̀rẹ̀ o, iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni. Adẹ́yìn náà torí nǹkan kan ni. God created each and every one for a purpose. Yes, for a purpose. Yes, for a purpose. Kò dẹ̀ sí ìdí yẹn ó ṣẹ, májẹ̀mú yẹn ó ṣẹ.
Kíní yẹn wà sí ìmúṣẹ. Yes. Tí o bá mú un tó yẹ kó o múṣẹ, you did not live a fulfilled life. Tó o bá mú vision tó yẹ, everybody pátá lọ́lọ́run ní plan, ló ní èrò, ló ní ìran fún, ló ní májẹ̀mú fún. Ọlọ́run dá ẹnìkan, ó ti mọ àwọn tó fi tì í, ó ti mọ̀ pé nípa ń tẹ́ mọ̀ ṣe yìí nìran tí inú fi ṣe. Ẹ bá ń béèrè lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ tí Ọlọ́run ń lò fún ministry, ẹ bi wọ́n léèrè pé ṣé wọ́n wálẹ̀ rí? Ń gbọ́, ṣó o wálẹ̀ rí? Have you ever gone down? Ṣó o wálẹ̀ rí? Ṣó tán fún ọ rí? Mo gba àwọn testimony kan last month. Àwọn yẹn ní, "Daddy, the more God uses us in your ministry, the more we are blessed." Ó ní the more bí Ọlọ́run ṣe ń lo àwọn tó ṣe bẹ́ẹ̀, tó bá mú nǹkan jáde, ó yẹ kí nǹkan tán lọ́wọ́ ẹ̀ ni, ó yẹ kí nǹkan tán lọ́wọ́ ẹ̀ ni. Wá ìta wá mú nǹkan jáde tí nǹkan tó wá ń pọ̀ sí? Ẹnìkan lè ṣàmì bí nǹkan ó pọ̀ lọ́wọ́ ẹ̀, nǹkan ó pọ̀ lọ́wọ́ ẹ̀. Bíbélì sọ kínní kan, ó ní ẹ má sì jẹ́ kí agara dà yín ní òrèrè ṣíṣe. No matter what, no matter the left, no matter the right. Sọmọ ọ̀rọ̀ mi, èmi ò fi ń bẹ́ nìyẹn kan wí. Ògo ni fọ́lọ́run lórí ayé mi. So without looking front, without looking at the back, ẹ bá rẹ tó wà ní foundation tó ní ẹ wo, ó tẹ̀ ti sóhun. Ẹ béèyàn bá kọ̀ tí ò sin Ọlọ́run, ó ní màá gbé òkúta dìde. That you refuse to work, that you refuse to serve God, ìyẹn ò túrún kankan lára Ọlọ́run. Ọlọ́run ní èrò tó pọ̀ sà. Èlíjà ní, "Olúwa, ó ti sú mi, èmi nìkan ni mo kù ní wòlíì rẹ, èmi nìkan ni mo kù." Olúwa ní, "Wá ń bí, ta ló sọ fún ọ bẹ́ẹ̀? Ìwọ wo? Ó yá, máa bọ̀." Olúwa ṣí ojú ẹ̀, ó rí 400 wòlíì tí wọ́n ti forí wọn balẹ̀ fún Báálì, 5,000 prophets. Ọlọ́run ní, "Ó ti rí wọn, wò wọ́n, ó ti rí wọn. Ìwọ nìkan kọ́ o, ìwọ nìkan kọ́." Mo gbé Ọlọ́run ga lára ẹ̀yin tí Ọlọ́run ń lò from time to time, from moment to moment, from minute to minute. Kò sú yín, kò rẹ̀yìn, ẹ̀yin náà ò dẹ̀ wálẹ̀, ẹ̀ dẹ̀ lè wálẹ̀, ẹ̀ lè wálẹ̀, ẹ̀ lè wálẹ̀. Ìran oòrùn kan ò wálẹ̀ rí, ìran òṣùpá kan ò jábọ́ rí. Dọ́mi, ìran oòrùn kan ò jábọ́ rí, ìran òṣùpá kan ò jábọ́ rí. Ẹni bá lóun ó já ọbọ, yóò fi ẹ̀mí ẹ̀ dí. In the name of Jesus. Kó ṣe o, Olúwa ní kí n kí wa, ẹ kú iṣẹ́, ẹ kú ìtẹ̀síwájú. Ó lóhun Olúwa, ó ní yóò tì yín lẹ́yìn. Ó lóhun alágbára ńlá, ó lóhun ó tì yín lẹ́yìn. Ó lóhun ò ní dá yín dá, ó lóhun ò ní dá yín dá. Ẹ wá gbọ́ o, gbogbo àwọn tẹ́ ń dá ìrètí wọn padà yẹn, àwọn tó yẹ pé ẹlòmíì ti fẹ́ kú dànù, ẹlòmíì ti fẹ́ kú dànù, ẹ wá ń dá ìrètí padà fún wọn. Ìyẹn mú ìrètí wá fẹ́yìn náà àti ìran yín tó ń bọ̀. Èèyàn máa ń ṣe nǹkan téèyàn máa ń gbàgbé, ṣùgbọ́n èèyàn ń ṣe nǹkan fọ́lọ́n kọ́lọ́n gbàgbé láyéláyé. Ọlọ́run jẹ́ Ọlọ́run tí kì í gbàgbé. Lẹ́ẹ̀kọ̀kan máa jí, máa rán lọ́n létí pé, "Olúwa, wo àwọn nǹkan tó ń lò mí fún yìí." Ẹ dẹ̀ rí àánú gbà lórúkọ, ẹ rí ọwọ́ Ọlọ́run, àánú yóò jẹ́ ti yín, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.